Ẹgbà ẹgbàjọ ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn níkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. ńlá kọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀mọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí, kókókókó báyìí là ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akèrègbè. Akèrègbè kọ́ lè tóbi ni, àmọ́ kò lóhùn agogo lẹ́nu. Eré báyìí láta máa ń kéré, wọn ní kò ṣe fi bọ́jú o. Eré báyìí sì lábẹ́rẹ́ kéré, wọn ní kò ń ṣe mímí fádìyẹ. Ẹgbẹ́ dìbò ló ń pè bí ìkànnì Aliyamoye TV and Radio, the voice of the voiceless. Èní ọjọ́ 14 ìyẹn nínú oṣù keje ọdún 2023. Gbogbo orí ayọ̀ lẹ́ni o, àánú tèní tí wọ́n bẹ́ yìnyín wọn gbé níbo jẹ́ pé lọ́wọ́ máa nìyẹn tí kì í ṣèyàn ìbá jẹ́ pé yan ni wọ́n á ti yọ ní bí ẹni yọ jìgá. Èyí tún ní ọjọ́ Jímọ̀, ọjọ́ ńlá ni a máa dẹ nílá o, a máa dẹ ẹni yìí láwùjọ. Ẹ̀jẹ̀ àlọ́ kírun èdè ní Jímọ̀. Àná ti lọ o, àwọn àtẹ̀nílẹ́gbẹ́ ọ̀la nìkan báyìí lójú wa lọ o. Àbí ọlọ́mọ nínú ọ̀nà kóṣó wa kóṣó wa jọ̀dá lọ tẹ̀rù bá dúpẹ́ oore àpàdà rémi náà gbani ọtún rí abẹ́ ọlọ́run bá ẹ jẹ́ ká rí gbà nígboro ayé tí n bá ṣe ń gbá sí yín lára, ẹ jẹ́ máa bá lára yín gẹ́gẹ́ bí pátákọ́tọ́kọ́ ni ẹ máa kó máa gẹ́gẹ́ bí ọmọ Èkó, kó máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ Olúbàdàn. Ẹ wo kẹ̀kẹ́ tó gòkè ní o gẹ́gẹ́ bí ọmọ olókè. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá padà sórí ìjọ láàárọ̀ tòní. Máa ṣe mímọ̀ ṣe wà àtúntà padà nígbà yẹn lọ́wọ́ Ọlọ́run ọba láyà tàná síta àárọ̀ tòní. Ọ̀pọ̀ ti kú, ọ̀pọ̀ ti lọ, ọ̀pọ̀ ló ti wà tílẹ̀ ti fa mú o. Kódà ẹlòmíràn ó balẹ̀ sílé ìwòsàn láàárọ̀ tòní ni. Àmọ́ láàárọ̀ yìí àwa jí agbápá wa ó ṣe é gbé, agbé ẹsẹ̀ wa ó ṣe é gbé náà ó, àyà ẹnu wa ó ṣe é yà. Ṣẹ wá rí àwọn tí wọ́n sí nílẹ̀ ayé láàárọ̀ tòní? Kò ń ṣe pé a fi yọ̀ wọ́n o, a fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ni. A tún wá ṣe ládùúrà òkúta ẹni tẹ́ wà lórí ìdùbúlẹ̀ àìsàn, Ọlọ́run ó fún yín ní àlàáfíà. Gbogbo wa ibi tí bàtà ti ń ta oníkálukú wa lẹ́sẹ̀, Ọlọ́run bá bomi tútù sí ni o. Láàárọ̀ tòní a máa gbéra wa débẹ̀ lóní bọ́mbà to bọ́mbà. Ẹ̀yin tèmi, ẹ̀ ní pásán o, ẹ̀ ní pòfo, ẹ̀ ní báwọn gúnlẹ̀ yẹn síbi tí ò fo, ẹ̀ ráyè ṣàdọ̀bẹ̀ bísí láàárọ̀ tòní. Ẹ ṣàdúrà mìíràn kẹ́kẹ́ àdúrà mi, ẹ fọwọ́ àdúrà bọ́jú. Àwọn ni máa ń débẹ̀. Gbogbo Chelsea àjọ ìṣàjọba náà nílé agodo láàárọ̀ tòní ni o. Wálé kádàrá ó dà pé Chelsea lòun náà bàlábùlù lọ́wọ́ méjèèjì búlù gan lòun kan túbọ̀ láàárọ̀ tòní. Wise Sports, gbogbo Gunners, Gunners, báwo ló ṣe ṣe àná sí? Wise Sports àjọ wà lágbó láàárọ̀ tòní, àjọ máa gbéra débẹ̀ lọ ní bọ́mbà to bọ́mbà léde ní Yorùbá ni o. Ìyẹn láàárọ̀ tòní. Orúkọ ọmọ báyìí ní ìjánu ọmọ ṣó wọlé mọ́ṣẹ́ lórúkọ tèmi SMD Sports. Ẹjẹ́ akọ ti àárín gbùngbùn Nàìjíríà ní ká tẹ́ wa kó nínú bọ́ọ̀lù aláfọwọ́gbọ́jù sápẹ̀rẹ̀ eré tí wọ́n mọ̀ sí basketball o. Àpẹ́ láàárọ̀ tànà mo gbéra wa débẹ̀ wípé ikọ̀ the Tigress ni o, wọ́n máa kojú ikọ̀ DR Congo nínú ìdíje FIBA African eré tí wọ́n wáyé lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀ Angola. Àmọ́ lánàá ikọ̀ the Tigress wọn ò dira o. Àmọ́ mo sọ pé wọ́n dira ni àti ẹni tó yẹ kó dira fún wọn, wọ́n ní wọ́n ní tíkẹ́ẹ̀tì tó yẹ kó mú lọ, ó fi wọ ọkọ̀ òfurufú, wọ́n ní kò ráyè balẹ̀ sórílẹ̀-èdè Angola. Wọ́n ò dira o. Ikú pa ikọ̀ the Tigress ìyẹn lánàá. Orílẹ̀-èdè DR Congo eré tó yẹ pé òun ló gba ìdíje FIBA African ní 2019, òun ló na ikọ̀ gbẹ́bọ̀dù the Tigress lánàá, tó fi jẹ́ pé àmì 2 nìkan ló fi nà wọ́n lánàá. Wọ́n ti ẹ̀ gbìyànjú, set mẹ́ta ni o, set mẹ́rin ló láǹfààní ìyẹn láti gbá lánàá. Set alákọ̀ọ́kọ́ òun ikọ̀ the Tigress náà ikọ̀ gbàgbọ́dọ̀ the Tigress, ikọ̀ orílẹ̀ Congo ó na Nàìjíríà pẹ̀lú àmì ayò 31, ìyẹn sí 19, 31 to 19 wins òun ní Congo fi na Nàìjíríà. Kẹwàá ní set ẹlẹ́ẹ̀kejì, ikọ̀ D'Tigress na orílẹ̀-èdè Congo pẹ̀lú 18-14. Set ẹlẹ́ẹ̀kẹta eléyìí tí máa wáyé, 17-14 ní D'Tigress fi win ni o. Ẹlẹ́ẹ̀kẹrin eléyìí tó wáyé kí wọ́n fi káàdì ẹ̀ sílẹ̀ ló wá di 18-15 òun ní D'Tigress fi nà, tó wáyé kí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní 3-1 ló bá dé. Àmọ́ àpapọ̀ gbogbo ẹ̀ pátápátá, 64 to 62, 64 ní orílẹ̀-èdè Congo wọ́n ní, nígbà tí D'Tigress àwọn ní 62. Ó wá túmọ̀ sí pé ikọ̀ D'Tigress wọ́n ti já kúrò inú ìdíje FIBA African tó ń ṣe lọ́wọ́ lórílẹ̀ Angola. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Òdòdó ikọ̀ Super Falcons Nàìjíríà ni o. Agbọ́wọ́yìn fún ikọ̀ Super Falcons eléyìí tó yẹ pé ó ń gbà fún ikọ̀ Leicester City lóbìnrin yẹn ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, Ashley Plumptre, ó ti kó ikọ̀ Leicester City lákòókò tá a wà yìí látàrí pé àdéhùn àti tẹnubodò ìyẹn pẹ̀lú ikọ̀ Leicester City. Ọmọ ọdún 25, 25, 25 years of age, ó láǹfààní ìyẹn ní sáà tó lọ ní o. Ó gbá ìfẹsẹ̀wọnsẹ̀ 23, 23 appearances ìyẹn fún ikọ̀ Leicester City. Ó sì láǹfààní láti mi àwọn góò níyebíye ìyẹn fún ikọ̀ wọ́n Leicester City o. Góò bí méjì àbẹ́yẹ kan òun ló mì fún ikọ̀ Leicester City. Wọn lákòókò tá a wà yìí, Ashley Plumptre eléyìí tó yẹ pé ọmọ Super Eagles, Super Falcons ní Nàìjíríà ni o. Ó jó òyìnbó gidi gan. Ìbá ṣe wo bọ́ọ̀ Super Falcons dáadáa, agbọ́wọ́ ẹ̀yìn wọn tó máa ń ṣe sẹ́yìn báyìí ni, ó jó òyìnbó gidi gan ni. Ó ti kú nìkan Leicester City lánàá. Lẹ́ni òde ní ìdíje Naija Super 8, ìyẹn ìpele tó kọ́kọ́ tí àṣekágbá semi final yóò máa tẹ̀síwájú lẹ́ni ni o. Ikọ̀ Lobi Stars àmọ́ pẹ̀lú ìjọba Remo Stars ìlú Ìkẹ́nnẹ́ ni o. Ọmọ olùkọ́ni Daniel Ogunmọ́dẹ́dẹ́ ìjábọ̀ nìyẹn. Ọmọ bàbá Honourable Kúnlé Sọ́dọ̀mẹ́ ofr, déédéé aago 2 òní Lobi Stars àti ikọ̀ Remo Stars máa kojú ara wọn. Ìwádìí ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa kẹ́yìn yẹn lẹ́ni, ikọ̀ Sporting Lagos wọ́n máa pàdé ikọ̀ Akwa United, wọ́n máa pàdé ọ̀gá àtọmọṣẹ́ Ọdún Ìnákẹ́nà àti bàbá Alex, wọ́n máa kojú àwọn lẹ́nu ní pápáṣẹ Bọ́lájí Johnson Arena ní agbègbè Oníkan nílùú Èkó. Sporting Lagos àti ikọ̀ Akwa United, aago 4:30, 4:30 ní máa kojú ara wọn. Lánàá wọ́n máa ṣe ìyíkòtò ìyẹn kò mẹ́sì ó yọ, ìyẹn pé ife ẹ̀yẹ àgbáyé ti 2026, wọ́n máa yí koto ẹ̀ o. Nàìjíríà Super Eagles tiwantiwa, wọ́n láǹfààní láti gbé wọn sí àkàsọ́lẹ̀ kẹta, ìyẹn group C lọ́gbẹ́ ikọ̀ Super Eagles ni wọ́n gbé wọn sí àkàsọ́lẹ̀ àkọ́kọ́ o. Ìyẹn àkàsọ́lẹ̀ àkọ́kọ́, ìyẹn group A, orílẹ̀-èdè Egypt, Burkina Faso, Guinea Bissau, Sierra Leone, Ethiopia àti Djibouti, ìyẹn group A nìyẹn. Ìwádìí àwọn tó wà ní group B, orílẹ̀-èdè Senegal, RD Congo, Mauritius, Mauritania, orílẹ̀-èdè Togo, orílẹ̀-èdè South Sudan àti Sudan fúnra wọn jọ wà níbẹ̀ ni. Tẹwárí akásọ́lẹ̀ kẹta, ìyẹn group C, Nigeria Super Eagles, Super Eagles na bàbá Super Eagles, ìyẹn Nàìjíríà wà ní àkàsọ́lẹ̀ kẹta, ìyẹn group C ní orílẹ̀-èdè South Africa àjọ wà ní àkàsọ̀ kan náà ní Benin Republic, olùkọ́ni nígbà kan rí ìyẹn fún ikọ̀ gọ́lọ́ Super Eagles, ìyẹn olùkọ́ni Gernot Rohr, àjọ wà ní àkàsọ̀ kan náà ní orílẹ̀-èdè Zimbabwe, orílẹ̀-èdè Rwanda àti Lesotho àjọ wà ní àkàsọ́lẹ̀ kẹta, ìyẹn group C ní. Ìwárí ìyẹn group D, orílẹ̀-èdè Cameroon, Cape Verde, Angola, Libya, Eswatini àti Mauritius àjọ wà ní àkàsọ̀ kan náà ni. Ìwárí ẹ̀yìn àkàsọ́lẹ̀ karùn-ún, ìyẹn group E, group 5, wọ́n pẹ́ group E ni o, orílẹ̀-èdè Morocco, Zambia, Congo, Tanzania, Niger àti orílẹ̀-èdè Eritrea wọ́n jọ wà níbẹ̀ ni. Ẹ̀rí àkàsọ́lẹ̀ kẹfà, ìyẹn group F, orílẹ̀-èdè Ivory Coast, Gabon, Kenya, Gambia, Burundi àti orílẹ̀-èdè Seychelles wọ́n jọ wà ní àkàsọ̀ kan náà ni. Tẹwárí àkàsọ̀ ẹlẹ́ẹ̀keje, ìyẹn group G, Algeria, Guinea, Uganda, Mozambique, orílẹ̀-èdè Botswana, Somalia wọ́n jọ wà ní àkàsọ̀ kan náà ni o. Ìyẹn group H tó wá tún kọ̀ọ̀kan, Tunisia, Guinea, Namibia, Malawi, Liberia àti Sao Tome and Principe. Àkàsọ̀ tó kẹ́yìn, ìyẹn nínú ìdíje kòmẹ́sà tó máa pa nínú ìdíje fèyí àgbáyé, orílẹ̀-èdè Mali, orílẹ̀-èdè Ghana, Madagascar, Central African Republic, orílẹ̀-èdè Comoros àti orílẹ̀-èdè Chad, wọ́n jọ wà ní àkàsà kan náà ní bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ṣẹ̀wárí lásìkò pápápá, ó máa di òkè òkun ni o. Inú ìkẹ́kọ̀ọ́ lọ Juventus lórílẹ̀ Ìtàló ni mo láǹfààní láti máa balẹ̀ sí. Inú ikọ̀ Juventus tí mo balẹ̀ sí yẹn o, ṣẹ̀wárí lánàá, òun ni ààrẹ tó jẹ́ sporting director fún ikọ̀ wàlọ́ Juventus, ìyẹn Giuntoli, ó sọ lánàá o, oníṣẹ́ rí àwọn agbábọ́ọ̀lù kan, ìyẹn inú kábàlù Juventus, ó ní òtí tó gẹ́ Ebenezer ìyìn Olúwa ràn yín lọ́wọ́ dé àfikún ẹ̀kú òun ikọ̀ Juventus. Àwọn wo ni balógun fún ikọ̀ Juventus, Leonardo Bonucci? Wọ́n ní kó máa kó òun ikọ̀ Juventus, wípé olùkọ́ni Massimiliano Allegri ó náwó, ó ní kò sínú ìpinnu òun ní sáà tó ń bọ̀. Weston McKennie tó yẹ pé àdéhùn aláyọ̀ lólónú ikọ̀ Leeds United ní sáà tó lọ o, wọ́n ní kóun náà máa lọ. Ọ̀tọ̀ mélòó tó yẹ pé ìfarapa lọ́tún lọ́sì kò jẹ́ kóun orí mú mi inú ikọ̀ Liverpool ní sáà tó lọ ládé wọn láyà lò, wọ́n ní kóun náà kóun ikọ̀ wọ́n lọ inú ikọ̀ Juventus. Wọ́n ní Denis Zakaria ayé èyí tó pàdé wọn láyà lólónú ikọ̀ Chelsea ní sáà tó lọ, wọ́n ní kóun náà kóun ikọ̀ lọ Juventus o. Wọ́n ní sẹ́rí wọn márààrún yìí, àfikún ẹ̀ kóun ikọ̀ Juventus. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ọ̀gá ó ti di ọ̀gá láwọn ọkọ̀, ó ti paradà, ó ti wọ aṣọ kan Chelsea búlúbúlù lọ́jọ́ wọ̀ láàárọ̀ tòní. Ọlọ́kà máa kó anybody. Ẹ máa rí táwa ti gbọ́ orí ètò Spotify, èyí ìròyìn èdè lóyìnbó, ẹ máa rí búlù tí mò ń sọ láti bẹ̀ pápápá. Ìdùnnú kan Barcelona, ìròyìn eléyìí, àwọn olólùfẹ́ ikọ̀ Barcelona máa wọ̀ pé ṣeré ní SMTC ní àbẹ̀rẹ̀ kọ́ kẹrí ikọ̀ Barcelona àtọwọ́ láàrin gbogbo nígbà kan lé fún ikọ̀ Chelsea àti ikọ̀ Southampton ní o. Oriol Romeu láti ikọ̀ Girona, ikọ̀ Barcelona wọ́n sì fẹ́ gbé wọlé pẹ̀lú owó tó lé ní £8 million wọ́n fẹ́ gbé wọlé o láti inú ikọ̀ Girona. Wọ́n ní ọ̀rọ̀ yẹn ti ń lọ, ó ti ń lọ bí kòókòdó. Wọ́n ní wọ́n ti gbà sí wọn lẹ́nu personal agreement láàrin Oriol Romeu àti ikọ̀ Barcelona. Yàrá pé Oriol Romeu yẹn, inú ikọ̀ Barcelona ló ti kó ọ̀rọ̀ dàpọ̀ mọ́ ikọ̀ Chelsea, àmọ́ ó kó inú ikọ̀ Chelsea lọ sí ikọ̀ Southampton, láti Southampton lọ sínú ikọ̀ Girona. Àmọ́ láìkó sẹ́wà yìí, ikọ̀ Barcelona ọ̀nà lọ́mọ́ fi jìrọ̀ ìyẹn fún Sergio Busquets. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti bẹ̀ pápápá, ó dilẹ̀ Gẹ̀ẹ́sì o. Inú ikọ̀ Liverpool àti ikọ̀ Al Ittihad, wọ́n máa ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ o. Wọ́n ní sẹ́rí Fabio yẹn, ikọ̀ Al Ittihad wọ́n fẹ́ gbé wọlé. Ìlú ikọ̀ Al Ittihad tó yẹ pé olùkọ́ ní Espirito Santos, wọ́n ló nífẹ̀ẹ́ sí Fabio dáadáa láti gbé wọlé. Wọ́n ní kódà ikọ̀ Al Ittihad wọ́n ti gbalẹ̀ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì, wọ́n ti sẹ́yìn, wọ́n ní wọ́n ti sẹ́yìn official bid sí ikọ̀ Liverpool o. Wọ́n ní àmọ́ olùkọ́ ní Nuno Espirito Santo ló nífẹ̀ẹ́ sí ìyẹn Fabio, agbára ní gbogbo fún ìkẹ́wọ́lọ̀ Liverpool yẹn. Ó wáyé pé Fabio máa kó nìkan Liverpool, àjẹ́ pé ó sì kó agbára ní gbogbo kan eléyìí tí ikọ̀ Liverpool máa gbórí wọlé ìyẹn ní sáà táwa yìí. Inú ikọ̀ Liverpool náà mo sì láǹfà láti máa wà balógun fún ikọ̀ Liverpool. Ẹ̀wọ̀n lánàá mo sọ pé tó bá pé ẹ̀gbọ́n mi ní Jordan Henderson, ń sọ fún mi pé ẹ̀gbọ́n sórí yín ṣe kí ni kan ṣá àfikún ìdarapọ̀ mọ́ ikọ̀ Al-Ettifaq o. Àmọ́ àfi bẹ́ẹ̀ ni pé mo fi àṣẹ sẹ́nu lánàá, Jordan Henderson lẹ́yìn òrẹ́yìn ó gbà sí ikọ̀ Al-Ettifaq lẹ́nu wípé òun máa darapọ̀ mọ́ olùkọ́ni Steven Gerrard ìyẹn ní inú ikọ̀ Al-Ettifaq ló lè Saudi Arabia. Ó ti gbà verbal agreement ẹlẹ́nu sẹ́ni, ó ti gbà. Ó kàn kú kí ikọ̀ Al-Ettifaq kọ́kọ́ wá fún ikọ̀ Liverpool ní wọ́n bá jẹ́ pé wọ́n máa rà kó nu ikọ̀ Liverpool. Wọ́n ní Jordan Henderson ó máa bá olùkọ́ni Jurgen Klopp abá sọ̀rọ̀ lẹ́nu pé olùkọ́ni mo ṣètò nu ikọ̀ Liverpool, ẹ̀jẹ̀ ń lọ gbowó lórílẹ̀ Saudi Arabia. Ẹ wà pé mo sọ fún yín pé £700,000 lọ́wọ́ bá fún Jordan Henderson inú ikọ̀ Al-Ettifaq, tó sì jẹ́ pé inú ikọ̀ Liverpool £190,000 ló ń gbà lọ́sẹ̀ẹ̀sẹ̀ inú ikọ̀ Liverpool tó wá kọ́ lélẹ̀. Jordan Henderson ó ti gbà ó láti darapọ̀ mọ́ ikọ̀ Al-Ettifaq, ó kọ̀ kù sọ́wọ́ ikọ̀ Liverpool àti ikọ̀ Al-Ettifaq ni. Láti bẹ̀ pápápá, ní Saudi Arabia lánàá, olùkọ́ni fún ikọ̀ Al-Ettifaq ìyẹn Steven Gerrard, àbẹ́rẹ́ pé Steven Gerrard ń sọ pààyà, àbẹ́rẹ́ pé ó ń sọ pààyà lánàá, nítorí pé wọn akọ́kọ́ inú ikọ̀ Al-Ettifaq ó ṣe ìgbáradì fún wọn lánàá, bí pé kéèyàn sọ pé mo gé bọ́ọ̀lù lọ síbẹ̀ ń bẹ̀ yẹn, bọ́ọ̀lù pupa ní kẹ́ ẹ lọ bá o. Àwọn arábọ́ọ̀lù bá wá wá olùkọ́ni Steven Gerrard, ó bá bínú faraya, ó ní no communication. Ṣé mo mọ̀ pé Saudi Arabia ló lọ ni? Àràbó lọ́sọ̀ náà, Arabic, èdè Arabic ló ń sọ, ìyẹn èdè bí kéwú òun lọ fi ń sọ̀rọ̀ lórí Saudi Arabia. Àfi kí olùkọ́ni Steven Gerrard àfi kó náà lọ kọ́ èdè o. Ẹ mọ̀ tí wọ́n mọ̀ bẹ́ẹ̀ ni pé ó jẹ́ kí wọn lákòóso ikọ̀ Al-Ettifaq wọ́n bá communicator ìyẹn fún olùkọ́ni Steven Gerrard, wọ́n bá translate nǹkan tó bá ń sọ lédè Gẹ̀ẹ́sì ìyẹn sí èdè wọn ní ibẹ̀ yẹn. Àwọn pépà tí Cristiano Ronaldo tó darapọ̀ mọ́ ikọ̀ Al Nassr, wọ́n pa translator ìyẹn fún Cristiano Ronaldo.
Ó bá Gary Neville sọ̀rọ̀ lánàá, gbogbo nǹkan tí Délé Àlè ti kojú ìyẹn nínú ìrírí ẹ̀ ní látìgbà tó ti ń gbá bọ́ọ̀lù àtìgbà tí ò ti mọ̀ gbá bọ́ọ̀lù rárá. Délé Àlè sọ, ó nígbà tó ń wà ní ọmọ ọdún 8 lòun ti ń fa kínní yìí. Ẹ mọ̀ gbòòrò ayé, ẹ ti mọ̀ á, ẹ ti mọ̀ náà. Ó ní ọmọ ọdún 8 òun lòun ti ń fa, báwo ti ẹ̀sìn wá pè náà, ó lóun ti ń fa kínní yẹn, ìyẹn kí n tọ́wọ̀n yẹn máa ń fa yẹn. Ó lóun ti ń fa drug. Ó ní ọmọ ọdún 8 lòun ti ń fa drug. Ó ní nǹkan kan tó wá ṣẹlẹ̀. Ó ní nǹkan ṣẹlẹ̀ tó ń wà ní ọmọ ọdún 6. Ó ní ọmọ ọdún 6 lòun wà tí ìyá òun ti ní kóun lọ ṣe holiday, kóun lọ fáwọn anísinmi ní ilẹ̀ adúláwọ̀, kò dárúkọ ilẹ̀ adúláwọ̀ yẹn, ìyẹn ní ọ̀dọ̀ rẹ̀ màá òun, nítorí pé ìyá òun, ó ní ìyá òun láìpẹ́ ọtí gidi gan ni, ìmọ̀ mọ́ tí àyíra ńlẹ̀ gidi gan ni. Ó nígbà tí wọ́n ní kóun lọ sí ilẹ̀ adúláwọ̀, kóun lọ ṣe holiday, kóun lọ kọ́ bọ́ ṣe, kóun lọ kọ́ ẹ̀kọ́, ìyẹn bí wọ́n ṣe, kóun lọ kọ́ discipline ìyẹn ní ilẹ̀ adúláwọ̀. Ẹ mọ̀ pé ilẹ̀ adúláwọ̀, ọmọ ilẹ̀ adúláwọ̀ ní Délé Àlè, Délé Àlè ọmọ Nàìjíríà gan ni Délé Àlè. Ó ní ṣe wá rí lọ́jọ́ yẹn, wọ́n pé lẹ́yìn Délé Àlè, Àlè máa rí bẹ́ẹ̀ lákòókò tá a wà yìí. Ó ní orúkọ mọ̀lẹ́bí òun, òun fẹ́ kọ́ àtàṣe mọ́ wọn rárá rárá, nítorí pé kò nífẹ̀ẹ́ ìyá ẹ̀ rárá látàrí nǹkan tí ìyá ẹ̀ ti fojú ẹ̀ rí ní gbòòrò ayé. Ó ní ọmọ ọdún 6, ọmọ ọdún 6 tó ń wá wà yẹn, ó ní òun sá kúrò ní ilẹ̀ adúláwọ̀ ni o. Ó ní òun wu ọmọ wà kan tó fi lé òun padà pé ọmọ burúkú lọmọdé ìjọ, àfi kó kú ò kó kú ò lè wá kó o máa lọ. Ó ní òun padà sí ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ó ní àmọ́ tó ń padà sí ilẹ̀ Gẹ̀ẹ́sì, ó ní ìyá òun kò tí ì stop ọtí, kò tí ì dáwọ́ ọtí dúró náà, ìyá sì mú káàkiri ni. Ó ní àmọ́ nígbà tó ń wà ní ọmọ ọdún 8 lòun ti ń fa nǹkan. Ó nígbà tó wà lọ́mọ 8 òun fa nǹkan. Ó ní àmọ́ àwọn agbófinró mú òun látàrí pé fúbọ́là lòun, agbábọ́ọ̀lù lòun. Ó ní wọn sì lè mú wọn kékeré. Ó ní àwọn ẹ̀gbọ́n àdúgbò wọn sọ pé ó yá gbà, bá wa tọ́jú ẹ̀, bá wa mú lọ síbi tá a ti máa lọ mú. Ó ní wọn sì ní mú òun, òun ó sì di bọ́ọ̀lù sẹ́gbẹ̀ẹ́ wọn pápá òun náà mú. Ó ní àwọn bọ̀dá àdúgbò lọ́kọ̀ òun ṣe mú kinní yẹn ní ọmọ ọdún 8, ọmọ ọdún 8. Eléyìí tó wá gbẹ̀yìn nínú ẹ̀, ó ní ṣe rí màmá òun, ó ní kò bìkítà fọ́mọ. Ó nígbà tó ń wà ní ọmọ ọdún 8 yẹn, òun lẹ́nìkan ti molest òun. Ó ní lẹ́nìkan ti molest òun. Ó ní tó jẹ́ pé ọ̀rẹ́ màá òun ni lóbìnrin. Wọ́n tá pè kan ní molest, bí ká sọ àdàpè ẹ̀ ní pé wọ́n fi ipá bá èèyàn lò ní ọmọ ọdún 8. Ẹ wò ó, advice tí mo wà níbẹ̀ láàárọ̀ tòní tí mo fi mú ròyìn wá ni pé gbogbo òbí, especially ìwọ màmá, ìwọ ìyá tó ń fi ọmọ tàkàrà káàkiri gbogbo ìgbésí ayé ẹ, tó máa ní ẹ àǹtí mi kan o, àbí ọ̀rẹ́ mi, bá mi wo ọmọ mi lé, mò ń lọ, mò ń bọ̀. Ó mọ nǹkan tí wọ́n ṣe fún ọmọ ẹ̀. Ṣe rí nígbà míì tí èèyàn ò bá ṣe dáadáa, àfi kẹ́ ẹ bèèrè lọ́wọ́ ẹni yẹn, kẹ́ ẹ pè é jókòó, kẹ́ ẹ bí léèrè pé kí ló ń ṣe gangan tí ò fi ṣe dáadáa. Ṣe rí nígbà tí ọmọ yìí wà ní, ẹ má kàtẹ́ lówó oṣù 3 yẹn, nígbà tí ọmọ yìí wà ní abẹ́ olùkọ́ni Mauricio Pochettino, ó túmọ̀ sí pé ó mọ nǹkan kan tí ó ń ṣe Délé Àlè tó dẹ̀ ń ṣe bá ṣe pé personally ọdún máa ń sọ̀rọ̀. Àmọ́ ní kété tí olùkọ́ni Pochettino tó kúrò nínú ikọ̀ Tottenham Hotspur ni nǹkan tí ó gbé Délé Àlè wọ̀. Iṣẹ́ ẹ̀kọ́ máa mú nǹkan yìí ló fi ń lo oògùn yẹn tí wàá result sí nǹkan mi sí Délé Àlè lára. Ìwọ òbí tó kó lé láàárọ̀ tí ó ní àbúrò mi kan wà pẹ̀lú ọmọ mi lé, ó mọ tó ń ṣe fọ́mọ yẹn lé o. Ọmọ ẹ̀ ò ní lè sọ̀rọ̀ nítorí pé kò tí ì tó èjì tó yẹ kó sọ̀rọ̀. Òun lélẹ́yìí o, ọ̀rọ̀ rèé o. Ọmọ ọdún 8 ó ti ń fa nǹkan, ọmọ ọdún 6 wọ́n ti molest ẹ̀, kí lè wá fẹ́ kó máa rò? Irú àwọn nǹkan yìí, trauma ayé ni tó máa wà fún ọmọ kékeré. Ẹ̀yin òbí, ẹ káràmásìkì ọmọ yín, ẹ mú ọmọ yín lókùnkúndùn, ẹ tọ́jú ọmọ dáadáa o. Ọmọ wa ò ní yà páǹlé, ọmọ ò ní ya kọlọ̀rọ̀wọ̀ sí lọ́jọ́ iwájú. Kó má yẹ pé ọmọ ta kọ̀ tá a kọ́ ló máa kọ́lé, máa gbélé tá a kọ́ ló máa gbé ta. Ẹ wo Délé Àlè, kódà yín sunkún lánàá ni nígbà tó ń bá Gary Neville tó ń bá ṣe ìfọ̀rọ̀wérọ̀ lánàá. Kódà gbogbo àwọn John Terry, gbogbo wọn tí wọ́n ti criticize Délé Àlè lọ́wọ́ wá padà, wọ́n á mọ̀ pé àṣé nǹkan tó ń ṣe ọmọkùnrin yìí ó pọ̀ ju bá a ṣe ń wò ó pé bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ̀yin òbí, ẹ tọ́jú ọmọ yín dáadáa o. Ẹ dúró tí ọmọ yín ṣe ṣin, ẹ má fi ọmọ yín lẹ̀ fún ọmọ alágbàtọ́, ẹ dúró tí ọmọ yín dáadáa. Èyí àmọ̀ràn fẹ́ni tó bá lè gbọ́rọ̀ ìyẹn lórí ètò Ẹgbọ́n Sáwọn níkànnì Àlìyámọ̀ TV and Radio láàárọ̀ tòní. Ṣówọlé mọ̀ṣú lórúkọ tèmi, SMD Sport. Ẹ̀jẹ̀ lọ kírun ìlọ́jọ́ Jímọ̀, á pàdé lọ́la lágbọ́wọ́ nọ́mbà lórí ètò yẹn tó wà Ẹgbọ́n Sáwọn níkànnì Àlìyámọ̀ TV and Radio. Ó dàbọ̀.